Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ètò Kéde Kọ́gbọ́n níkànnì Kaftan TV Yorùbá, ìkànnì alálùbáríkà, ìkànnì tí ń lọ wájú táwọn akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé ní ìkànnì tó ń gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbà wọ́ bọ̀. Ìjẹ́ Sadu Taofik Pata of Africa, ìrúgbó elédùà mọ́túndébí sùtẹ́nubẹ́pọ̀ àìlá àkọ́mọwọ̀lú bí ìdáwọ́ àkọ́ aṣọ ni mo padà wọn òpó kọdà. Ọlọ́run ọba mi, ìbà rẹ̀ ò kábíyèsí, ọba ọjọ́, ọba àgbọ̀, ọba wákàtí àti àkókò, ọba títí ń bẹ kí bẹbẹ ó tó mọ bí ọba tí ọmọ wà nígbà tí nǹkan kan ò ní símọ́ alábẹ́ àṣàṣe olóko lẹ́gbẹ̀jẹgbẹ̀jọ gbogbo eyín ga o. Kábíyèsí, ọba tí gbogbo ayé ń sáyá, ọba tí gbogbo èèyàn ń wárìrì fún, Ọlọ́run wájú, Ọlọ́run ẹ̀yìn, Ọlọ́run ọ̀tún, Ọlọ́run òsì, ọba lọ́jọ́ gbogbo. Kábíyèsí o, ìbà ọlọ́kùnrin, ìbà olóbìnrin, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àwọn àgbàlagbà, ìbà bàbá rẹ tó bí mi lọ́mọ, ìbà ìyá tó wò mí dàgbà, torí pé bàbá kan bẹ̀rẹ̀ àní kánlẹ̀ ọba bá akẹ́kọ̀ọ́ tó gbìgbà akẹ́kùn níjẹ̀ṣà, tá a bá kẹ̀gbọ́n àlè kàbúrò, bá a bá kan bàbá, báwo la ṣe fẹ́ kọ́ mọ́? Adéfọ̀ Ọ̀rúnmìlà, bàbá ó pètè ọmọ rẹ̀ sétí ọpọ́n afá aládé ní ti bá bẹ́ẹ̀ ní làṣẹ, ọ̀pẹ́ ní ti bá bẹ́ẹ̀ ní làṣẹ, ọmọdé òní sògò kọ́mọ́lẹ́ nìkan àjùbà fún ìbá bàbá mi o. Àjàpẹ́ ẹ̀kọ́ ọmọ ẹlẹ́rù tó lọ gbù tààrí mọ́láyé, torí pé bàbá mi ò sí wọ́n kọ́ gbajúmọ̀ bàbá mi. Ìbà ìyá tó wò mí dàgbà, èso òrè ó ń gbórí mọ́ bá mọ̀ kọ́ àmùrè bàbá mọ̀jẹ́ ọmọ òkúta agbérọjà tí ọ̀tọ̀ òkúta agbérọjà tí ò mọ́ wálé ni bàbá wọn dáṣọ fún un náà ń pèlè eégún. Ẹ mo ṣèbẹ́ ń tọ́kọ́ ní fata àmọ́ fádà bàlọ́ ń tọ́kọ́ ní lọ́pẹ̀lẹ̀ tá àmọ́ pẹ̀lẹ́ dà bàbá tó dé ọmọ abólùdé lẹ̀ lọ́rí ìbà rẹ o. Ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀, ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lókè òkun, àdáṣe báyìí ní wọ́n hun mọ́ ìbá ọgbọ́dọ̀ òyàn. Bákan náà mo sì bá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo ń sọ̀rọ̀ tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ̀dọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́rùn. Ọyẹ sọ̀rọ̀ tèmi sí dáadáa, torí pé ọgbẹ́ yẹn kan ọ̀rọ̀ yẹn kan tó bá pẹ́ tó bá yẹ ọgbẹ́ àmọ́ sọ̀rọ̀ òní san láéláé. Ọ̀rọ̀ tèmi Pata of Africa sọ tí ó ní mọ́sọ̀ mí mọ́, ẹ má jẹ́ ọtẹnu mi jáde láyé àbádàmú mẹ́kú méje olùwéré mẹ́rúbẹ́ ẹnu mọ́ mẹ́ja méje abìgẹ̀dà mẹ́sẹ̀ tètè wọ́n wá mú òbídìí ẹ méje abẹ̀dọ̀ lùkẹ́lùkẹ́ mo fi rúbọ bọ̀bọ̀ tí wọ́n bá bẹ́ẹ̀ bọ́ ẹnu ni wọ́n ń pè bẹ́ẹ̀ kẹ́nu ọmọ pa mí o, kẹ́nu ọgbà mí làní. Ẹ káàbọ̀, ẹ kú lé sórí ètò wa Kéde Kọ́gbọ́n lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àtúntìdé bá ti máa ń dé ní gbogbo ìgbà, àtúpọ̀ pọ̀ lákọ̀tún, yọjọ yọjọ yóò sì ṣe bẹ́ẹ̀ yọjọra wọn, torí pé ìdí abájọ òní àkọ́kọ́ lórí ètò ibi tá a ti mọ̀ mú wá láti inú oríkì tá a ti mọ̀ sọ̀rọ̀ nípa báwo ni nǹkan kan ṣe rí bẹ́ẹ̀. Yìí ń gédégbé àwọn ẹgbẹ́ kan ẹlẹ́ẹ̀kejì òun la pè ní ọ̀pẹ́ ń fọ́ dídùn. Oríkì ìwó là á lọ lónìí, ibi tá a ti mọ̀ mú oríkì ìwá, oríkì àbísọ, oríkì ìnagijẹ, oríkì ntọ́lẹ́mì, oríkì tí ọ̀lẹ́mì, gbogbo wìrìwìrì tí ń jáde lẹ́nu Yorùbá ni wọ́n la fi pè wọ́n ní ọ̀pẹ́ ń fọ́ dídùn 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 ni. Ayò ẹ wá jẹ́ kí fún yín, ẹ jẹ́ fún yín ní ìròyìn kan tẹ̀ sanwó fún ẹ lágbára tadániwáyé. Bí ọmọ tí ń dàgbà bá díẹ̀ ṣe ń rè yẹ́ lẹ́tọ̀ yìí ń gòkè là ń ní àwọn èèyàn, àwọn olùwòran dáadáa sí lórílẹ̀ àgbáyé. Ìdí àbáwá ní tí mo fi sọ fún yín pé láìpẹ́ láì jìnnà àyìn ètò yóò kò ní 30 ìṣẹ́jú, yóò bọ̀ sí wákàtí kan gbé dondo wákàtí kan ọ̀hún. Àwọn ti tó ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣàrò, àwọn nǹkan tí ó mú odò dáadáa ó tún wà ń bẹ̀. Àyàn abala kan bẹ tí ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ tó bá dé tán, ẹ wò ó, ẹ má jẹ́ ń tàn yín. Abala kan ń bọ̀ tá a pè ní ìtàn ní gbàgbé ibi tá a ti máa ṣe kádípẹ́ sáwọn ọba aládé, tá a ti máa sọ̀tàn nípa àwọn èèyàn tó làmìlàaka lórílẹ̀ alààyè àtàwọn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tó ti darapọ̀ mọ́ àwọn aláṣekù, torí bá méjì kọ́ ká lè kọ́gbọ́n ká kéde àkákọ́gbọ́n lára ìtàn ìgbésí ayé wọn ni. Ìyẹn ní níléeṣẹ́ Kaftan TV fi sọ fún wa pé ká kéde ká kọ́gbọ́n.
Kó lè jọ, kó bá lè jọ, kó sì bá lè jọra wọn ni. Ẹ wò á tún gbádùn ara wa ju bá a ti mọ̀ ń gbádùn ara wa lọ lónìí. Nígbà tí mo bá dókè lọ́hùn-ún, tí mo bá padà dé, á wà gbádùn ara wa dáadáa àti dáadáa sí i. Ẹ̀rìn Ifá ní tá a bá ti jí lówùúrọ̀, ká máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé Olódùmarè ó sọ̀rọ̀ ọ̀tọ̀ fún wa. Àdéhàfà aláṣọ àdà paradà, owó tí mo ní ètí ìtó, Olódùmarè ẹ máa ń sọwọ́ àníkún sí o. Ọmọ tí mo bí ètò adániwáyé bùnmi lọ́mọ alálùbáríkà sí i. Ilé tí mo kọ́ ètí ìtó, Èdùmàrè kọ́lé tó yanjú fún mi sí i. Aya tí mo ní òtí ìtó, adániwáyé tún fi púpọ̀ rọ́pò sí o. Ayò lágbára títí adániwáyé, òkìkí tí mo ní òtí ìtó, aláṣùwàdà àpárádà, Olódùmarè jókòkí mi ó tún kà káyé sí dáadáa sí i. Bẹ́ẹ̀ ni o, ẹnu rere báyìí làkèrè fi pòjò ẹ̀yẹ ẹ̀fẹnure pé tèmi ẹja dókè lọ́ọ̀tà bá dé padà ká nètò ní mọ̀nà wá.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Àyìn o, ìdí abájọ wa tòní, ọ̀rọ̀ tá à ń bá bọ̀ láyà àjẹjọ náà ni ìpè tí Yorùbá bá pé bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá kan náà ni wọ́n. Ẹ mọ́ gbàgbé pé ìtàn tá a nà ń bẹ́ẹ̀ níjẹjọ òun ni ìtàn tá a ti sọ̀rọ̀ nípa pé ẹni ọmọ ni ní fi ní ṣe é, ẹni tí ọmọ ni òun ní fi ní ṣeré. Ṣùgbọ́n a tún tẹ̀síwájú o. Ìtàn tún wò lónìí ni pé Yorùbá tún máa sọ pé bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá kan náà ni wọ́n. Ìta wàá wò ń bẹ̀ ni pé aṣọ ńlá kọ́ lè yàn ńlá. Wọ́n á sì tún sọ pé aṣọ ńlá lè yàn ńlá. Bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá kan náà ni wọ́n ṣe. Ìta náà ń bẹ̀ lónìí, ìdí abátójú orí bẹ̀ òun là á wòwò lónìí. Ẹ jáde àgbàlá bàbá Sheikh Sherifudeen, ààrẹ agbọmọlà káàkiri àgbáyé, ó kọ tuntun tọ́sẹ̀ tó fún bàbá nù àyàn o, bàbá wa Ràgàlẹ́kún káàfàtà yá ṣéwù àyàn o, bàbá ẹlẹ́yinjú àánú, bàbá àdùnnú, bàbá àlùbáríkà tí gbogbo èèyàn tí wọ́n ń lọ̀dọ̀ wọn tí wọ́n sì ń fò fáyọ̀ tán ń kọrin ọpẹ́. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń pè mí, wọ́n ní àmọ́ báwọn dúpẹ́ lọ́wọ́ bàbá Sheikh Sherifudeen. Ẹ mo ní kò lè yà wá lẹ́nu torí pé bẹ́ẹ̀yàn bá jẹ́ ọmọlúàbí, ọmọlúàbí ni. Ẹ bẹ́ẹ̀ ní í ṣe, kò ní fi bẹ́ẹ̀ lẹ̀, bẹ́ẹ̀ kì í ṣe, kò ní í ṣe bẹ́ẹ̀ láéláé. Bàbá Sheikh Sherifudeen àkàṣe tádàníwáyé fi gbà fún wọn tó fi jẹ́ pé èèbó òótọ́ ti lè wọ̀ wọ́n láyé tó wọ́n sì tún bò tọ́ lọ́dọ̀ bàbá. Èdùmàrè fi kún fàyà kún sọ́wọ́ bàbá Sheikh Sherifudeen. Ẹ̀yin ò ló jẹ́ kí gbígbà àdúrà kó máa ṣẹlẹ̀ ńbẹ̀ ní mọ̀nàwá. Ẹ̀jẹ̀ dàgbàlà bàbá Sheikh Sherifudeen, ẹ̀yin ò bàbá wa Ràgàlẹ́kún káàfàtà tá a bá dé káwọn tó ṣẹlẹ̀.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Kẹrí. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà àlùlà máa tá a fi sẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen. Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówó lọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kún kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kún ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Ẹ̀yin o, àgànní Ẹ̀bẹ́yàn lówó lọ́wọ́ àgàn ni, àìríṣẹ́ àgàn ni, àìláya àgàn ni, àyè kọ́mọ ó ti tó dàgbà, ẹ̀kọ́ tààtì kọ́mọ tààtì, ẹ̀kọ́ fọ́ọ̀tì kọ́mọ fọ́ nǹkan kan mọ́lẹ̀, àyàn kí ọmọ ó ti tó gédé kó tún máa gbowó oúnjẹ lọ́wọ́ bàbá rẹ̀. Àìwò ìtàn ń pè lágànú o. Ìlú èbó ni wọ́n fẹ́ lọ wá bẹ̀rẹ̀ ní sánná ní káàkiri, àgàn ni wọ́n ń pè é. Ẹ kọ̀ wá sí méjì tó ló ṣe tayọ pé kó fàdúrà yanjú rẹ̀. Ẹ má jẹ́ ń tẹ̀ ibi tọ́rọ̀ orílẹ̀-èdè yìí ti ẹ̀ dé dúró, ọ̀rọ̀ kálukú ó nílò àdúrà ni mo fi ń sọ fún yín pé èmi ró lóòótọ́ kan o. Bẹ́ẹ̀ yẹn bá ti rìnà tí ò bá ti pàdé olóòótọ́, ó ń tọ̀ lé pé kò sólóòótọ́ láyé mọ́. Ṣùgbọ́n ìwọ dán bàbá wa Sheikh Serifudeen wò, àyàn bàbá wa Aràgànlẹ́kún, kọ́ bá dán wò lónìí, ó mọ̀ pé òdodo ń bẹ nínú ọ̀rọ̀ Olúwa, olóòótọ́ sì tún wà bíi tìgbàanì mọ̀nà wà. Bí bàbá bá ti ṣàdúrà ní ọmọ gbà, ọkàn tí ẹ pé nọ́mbà àwọn lásán, àdúrà ni bàbá ó fi ṣèkùnà fún ọ. Mo fi ń sọ pé ìwọ náà mọ̀wòrán rẹ̀ ràn o. Àyàn ibi ọjọ́ orí rẹ̀ dúró yìí, òrùn tó sì ràn lókè ó tó sasọgbẹ dọ́dọ̀ bàbá Sheikh Serifudeen. Àyàn àbíkẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ń lọ wà lójú mú mọ́wòrán yìí yìí, 08114175288. Àyàn àti kejì tó wà lójú mú mọ́wòrán yìí, tẹ́ bá ti pè wọ́n, kọ́dà bí bàbá ò sí ń bẹ̀, àwọn pa wọn wọ́n gbé, wọ́n sì dá yín lóhùn dáadáa nídàá tọmọlúàbí. Àyàn bàbá Sheikh Serifudeen, Ọlọ́run tí ń fún yín ṣe o, kò ní kọ̀ lẹ́yìn yín, kò ní kọ̀ fún yín láéláé. Yá ṣéwù bàbá àgbà. Àníṣe aṣọ ńlá kọ́ lè yàn ńlá. Yóò bá pé bẹ́ẹ̀ èèyàn kan bọ́ bá fẹ́ rebì kan tó fẹ́ rẹ̀ àjò, ọba wa múra wọn pé bẹ́ẹ̀ èèyàn bá ti ṣe múra ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti pàdé ẹni. Ẹ̀ tó bá rìnrìn wọ̀síwọ̀sí wọ̀lú, ìgbàkigbà wọn fi ń bomi fún un. Ìrínisí wọ́n ń pè ní seni lọ́jọ́ bá ti rìn làákó ní o. Wàá pé kéèyàn múra dára torí pé aṣọ ńlá lèèyàn ńlá. Nígbà mìíràn ẹ̀wẹ̀, bàbá rí èèyàn kan tó kó sásọ, tó fọ́ sásọ, tó bẹ̀rẹ̀ sí ní gapá, tó tọ̀wọ́ lókàn ayọ́nà kò lè jẹ́ àdìbọ̀, kò sí sáàjì lápò, wọ́n sì pé àìṣe fújà láì lówó lọ́wọ́. Àwọn Yorùbá tún pé aṣọ ńlá kò lè yàn ńlá o. Ìgbà míì bẹ́yàn bá tiẹ̀ gbé èèyàn gẹ̀ẹ́sì ayán tètè wá rí i pé ibi tó ń gbé òun lọ, agbára àwọn ọ̀ka òun ó pé ẹ kàn rí ibi tí mo fọ́ sásọ ni o. Aṣọ ńlá kọ́ lè yàn ńlá. Àní bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́, ọmọ àyá kan náà ni wọ́n. Kí nìdí tó jẹ́ rí bẹ́ẹ̀? Já wò tán tọrọ mọ́ lónìí. Ọmọkùnrin kan bẹ nígbà láíláí, nígbà wáṣẹ̀, ọmọkùnrin ọ̀hún àyàn ọ̀gá ọ̀gá níwọ̀nba, ó sì dára lẹ́nìyàn, àrè ní nílùú tó wà yìí. Ṣùgbọ́n lẹ́nu ìgbà tó dẹ̀lù ọjọ́mọlúàbí, ó jẹ́ kí gbogbo èèyàn fún un láàyè láti ṣe kí ni o, láti máa ṣiṣẹ́ òòjọ́ rẹ̀. Iṣẹ́ ajáwé sọ ló kọ lọ́yàn láàyò. Mo bá pé èèyàn ṣiṣẹ́ ajáwé sọ ló kọ, ó túmọ̀ sí pé ó ń tọ̀ ń mọ ọkọ̀ tí wọ́n ń pè léwé, ó mọ oko ewé o, ó sì mójú léjè egbò, ọwọ́ àmọ́ káfíwé kó egbò ká sọ ọ́ di ìwòsàn fún gbogbo èèyàn. Àdániwá sì ń gbọ́wọ́ rẹ̀ ṣèwòsàn. Gẹ́gẹ́ bá a ti sọ̀rọ̀ bàbá Sheikh Serifudeen pé Olódùmarè fún wọn ṣe. Ọmọkùnrin tá à ń wí yìí, ìlú tó wà, oúnjẹ ọ̀sán kò bá talẹ́. Ẹ má jà wulẹ̀ parọ́ tara wa jẹsẹ̀ pẹ́lú mi, àmọ́ ṣiṣẹ́ bí erin kan mọ́ jẹ̀jẹ̀ lírí. Gbogbo bí tí ń ṣe tó yìí, ó kù díẹ̀. Ọ̀nà bá gbìyànjú pé kóun ó tún gbìyànjú láti tún mú iṣẹ́ lọ sílẹ̀ bòmíì. Ó sì dọ́dọ̀ àwọn babaláwo rẹ̀, wọ́n pé kó máa lọ o, pé yóò bòde pàdé ńbẹ. Ọba gbéra, ó gbòde ìbíní lọ o. Ìgbà tó dòde ìbíní, kí ni tó ṣẹlẹ̀ sọmọkùnrin yìí? Ẹ farabalẹ̀, ẹ gbádùn ètò Kéde Kọ́gbọ́n fún tòní. Ẹ jẹ́ ń dágbàlá bàbá Sheikh Serifudeen, Sheikh Adoctor Aràgànlẹ́kún worldwide ní gbogbo àgbáyé, bàbá wa gbọmọlà. Wọ́n ní bẹ́ẹ̀yàn àwọn èèyàn pé báwọn bá dọ̀dọ̀ bàbá, báwọn bá bẹ́ẹ̀ kún débẹ̀, àwọn ó sì rẹ́rìn jáde. Àwọn á rí i pé ẹ̀yìn òkò sígi méjì tó tó gbàyàn, tó tó fẹ̀yìntì ń gbó bí igi tó tó faralé ni, bí igi tá a tó faralé tí ò ní ṣubú. Wọ́n wá pé kò sẹ́ni méjì téèyàn ń sátọ̀ tayọ Olódùmarè, ṣùgbọ́n ẹnìkan lè yóò fi ṣàtẹ̀gùn. Lọ́pọ̀ àwọn èèyàn bá mú bàbá wa ní múrísídù, wọ́n pé ẹni yìí ò kọ́ mọ àwọn kan tí ẹ bẹ̀, wọ́n wá ṣètò àdúrà.
Ètò àdúrà ọlọ́sọ̀ọ̀sẹ̀ pé ẹ bàbá gbogbo bọ́ bá ti lè wọ́ jẹ́sẹ̀ nínú ayé yìí, àwọn náà gbọ́dọ̀ làmìlaka, àwọn gbọ́dọ̀ jẹ́ ológo, gbogbo èèyàn gbọ́dọ̀ rí ògo tiwọn náà. Àpọ́lá ìtẹ̀ dáyé mọ̀ rèé, ayé ìpẹ́ sọlẹ́ ìpẹ́ sọlógo dẹlẹ́gàn, àyìn òwe ìpẹ́ sọ ayẹyẹ ẹni di yẹ̀yẹ́. Ẹ̀ka yẹn mọ̀ wàá sọ ògo rẹ̀ dẹ̀gàn, ká má sọ ayẹyẹ rẹ̀ di yẹ̀yẹ́. Ìwọ náà gbéra ńlẹ̀ lónìí, kọ́ lọ́dọ̀ bàbá Sheikh Sherifudeen, kó o béèrè fún ètò àdúrà tó yanrantí kí gbogbo ohun tó àwọn ó lè tọ̀ lọ́wọ́. Bàbá Sheikh Sherifudeen, ààrẹ agbọmọlà worldwide, bàbá wa Ràgànlẹ́kún.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Karim. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kan fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ara àwọn àgbà fà lùlà máa tá a fi sẹ́rán ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kún. Àgbà fà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkẹ́kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Inshallah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Nọ́mbà bàbá Sheikh Sherifudeen òní ń lọ ní ojú mọ́ọ̀mọ́wòrán wa yìí o, 08114175288 àti ìkejì yìí. Àyàn bàbá wa pé ẹ ká sọ fún gbogbo wa o, ẹ̀yàn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé oṣù tuntun tá a mú yìí, oṣù ayọ̀, oṣù àlàáfíà, oṣù àpọ́nlé ni fún wa o. Wọ́n gbé àfẹ̀mí balẹ̀ wípé Ọlọ́run ọba Allah yóò bá wa ṣẹ́gun. Ẹ wọ́n pé kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀, wọ́n ní amáwìn ìkùn wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní orílẹ̀‐èdè Nàìjíríà ò ní dàrú, wọ́n ní gbogbo àgbáyé ò ní dàrú, wọ́n ní gbogbo ibi tí ìran Yorùbá léwé tán ta gbòdé, wọ́n ní àṣìṣe ò ní bá wọn o. Bàbá Sheikh Sherifudeen páwọn rí ṣẹ́gun fún gbogbo ọmọ Yorùbá nílé lódò lóko lódò lẹ́yìn odi o. Wọ́n pé kájé kọ́pẹ́ wọ́n pọ̀ dáadáa lọ́dún yìí. Wọ́n pé a máa dúpẹ́, tó tá a bá dúpẹ́ làpẹ́ láyé, béèyàn bá dúpẹ́ dúra rẹ̀ ní nǹkan ni o. Wọ́n ní ká mọ̀ wo ohun tá a ti pàdánù lọ́dún tó kọjá, èpè lọ́dún yìí o, Olódùmarè ṣetán láti bomi ìtura ní gbogbo ibi ara ti ń ta wá. Ẹ bàbá Sheikh Sherifudeen, àyìn bàbá wa Ràgànlẹ́kún, ẹ̀yin náà débẹ̀ lónìí o. Ètò àdúrà lọ́lọ́kan ọ̀jọ̀kan wà. Ìgbà mọ̀dágbàlá bàbá Sheikh Sherifudeen, ẹ wá wà àwọn àyà alásàlátù. Kábíyèsí Olódùmarè, mi ọmọ tó ríru eléyìí rí. Àwọn alásàlátù bó tiẹ̀ ní ẹjẹ́ rí bàbá wọn ní lónìí, ò lè rí bàbá wọn torí pé àwọn alásàlátù tẹ́dọ̀ yìí, àtàwọn alápá apá òkè ọya, àtàwọn láti ilẹ̀ Ìgbò lọ́hùn, ẹ̀yin o, pẹ̀lú àwọn táwọn wà lókè òkun, gbogbo wọn ni wọ́n ń pè, wọ́n sì rí ọwọ́jà àdúrà. Ẹ̀yin o, Olódùmarè yó gbàdúrà gbogbo wa o, lágbára títí adániwáyé. Ọmọkùnrin yìí sáwọdélé òde ìbíní. Ìgbà tí ó dòde ìbíní, ẹ mọ̀mọ̀dé ń tàn yín, ilé kábíyèsí lọ́wọ́ sí o, oníbìíní, ọmọ ọba àbíní, ọmọ rẹ̀ kan ń ṣòjòjò. Òjòjò tí ń ṣe èyí ó sọ gbogbo ayé dojo, kódà ó débi pé kò sẹ́ni tó tó ròde jó o, torí pé ẹni tí ń bá ń ṣòjòjò lè jó. Ọmọ ọba yìí ó débi pé àwọn awo ti wá nígbèrí òkun, àwọn awo ti wá nílà méjì ọ̀sà, ṣùgbọ́n wọn ò rí kinní ọ̀hún yanjú. Ìgbà tí ó wà á yá ni wọ́n bá pé àwé tó ṣẹ̀ṣẹ̀ dé yìí, wọ́n rí i pé ajáwé sọ ló kọ́ ni ọmọ nípa ewé àtegbò náà, bá pé ẹ kó ṣe é wò. Kábíyèsí ò tiẹ̀ fi bẹ̀ kò fi gbogbo ara nígbọ̀kànlé lára rẹ̀, lọ́ba pé kán jẹ́ kóun náà gbìyànjú, torí pé ìgbìyànjú náà lẹ̀dá ń gbà, ìgbìyànjú lẹ̀dá ń gbà. Lọ́ba ní kóun ó gbìyànjú o. Níbi ó ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú, ẹ má mà jẹ́ ń tàyé, kíní kan mà ṣẹlẹ̀, kíní ń tó ṣẹlẹ̀, ẹ wájà dọ̀dọ̀ bàbá wa, bàbá àlùbáríkà, bàbá àdùnnú, Sheikh Sherifudeen, àgbà àfà tọ́lọ́dùmarè tó ń fún ṣe tí ò ní kọ̀ fún, Sheikh Sherifudeen adoctor yáa ṣéwù bàbá àgbà.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Tí tóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Kẹ́rímù. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ara àwọn àgbà fà lùlà máa ò tá a fi ṣẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kún. Àgbà fà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kún kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kún ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Sheikh Sherifdeen o, bàbá ẹlẹ́yinjú àánú, bàbá àdùnnú ẹ̀yin o. Ó tó èèyàn mẹ́ta tó pè mí lọ́sẹ̀ tó kọjá, wọ́n pè báwọn dúpẹ́ lọ́wọ́ bàbá o. Mo sì ti dúpẹ́ ọ̀hún ní kọ̀rọ̀, wọ́n ó tún dùn ní bàgbá ẹ̀yin o, wọ́n sì tún sọ fún gbogbo ayé pé bàbá Sheikh Sherifdeen ẹ̀ mà ṣe o. Ẹ̀yin o, wọ́n pàdùn àgbà o, wọ́n pàdùn àgbà o. Ẹnìkan wojú Ọlọ́run, ẹ̀ ń wojú Ọlọ́run, ó sì ti pẹ́, ẹni tí rawọ́ ra sẹ̀, kọ́dà wọ́n ti fẹ́ máa fi yọ̀ ọ́. Ṣùgbọ́n bàbá sọ pé wèé ṣàgàn, ìdádúró ló ní o, ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ ń tàn yín. Ẹ̀wọ̀n nígbà tí ó fi bá bọ̀ sóṣù yìí, Ọlọ́run mọ̀ ti gbàdúrà tọ̀, àdúpẹ́ o. Àyàn o, èèyàn méjì ní ń wáṣẹ́ tádàníwáyé ti ṣe é fún un látara gbígbàdúrà lọ́dọ̀ bàbá Sheikh Sherifdeen. Ìwọ náà má wòra rẹ̀ ràn àìmọ́ pé wọ́n sọ bẹ́ẹ̀, o ti lè ṣe nàláì nàláì ẹ̀ nàtúrù ló wọlé dé yìí o. Mo sì mọ̀ pé ẹ̀yin náà máa fàdúrà ránṣẹ́ pé ẹ ó sì wí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀, àdúrà wọ́n gbà o. Àyàn bàbá Sheikh Sherifdeen, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn òní ń lọ yìí o, 08114175288. Ẹ̀ bó ti ṣe rí nù o, bó ti ṣe rí nù. Àdúpẹ́ púpọ̀, àdúpẹ́, àdúpẹ́. Ọmọkùnrin tá à ń wí yìí, ọmọ síbẹ̀ ó wọ ọmọ ọbọ oníbìíní sàn, àìsàn tí ń ṣe ọmọ sọ́mọ̀, ọjọ́ kìíní alọ́, ọjọ́ kejì alọ́, ọjọ́ kẹta alọ́. Èmi tí tòótọ́ tí ń gbà yín lẹ́tà Yorùbá, kò sí nǹkan tó sọmọ yìí mọ́ o. Ní kábíyèsí bá pè pé ọmọ jọ̀ọ́ lójú pọ̀, ọ̀dà ìwà rẹ̀ yìí, kí lọ fẹ́ kó òun ó ṣe fún ọ, kílẹ̀ jẹ́ ọ̀hún? Ní ọmọkùnrin bá sọ fún kábíyèsí pé kábíyèsí aláṣẹ kejì òòṣà, ńgbọ̀jọ́ pé ẹ sọ pé ẹnìkan ti wá tó gbógun ẹrú tí ò rí ṣe, ẹnìkan náà tó wá gbọgbọ̀n àwọ̀fà, àìsàn sí sọmọ ọbọ̀ ọ̀sán, òun tó sì wá tó ṣe é yìí, òun mọ̀ pé ntọ́da alẹ́ ṣe fóun pé kábíyèsí ń tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe fóun kan ṣe é. Ní kábíyèsí bá wọ ọmọkùnrin látòkè délẹ̀, ọba pé kí àwọn ẹrú rẹ̀ ó rè kóṣù 6 wá, kẹ́ kóṣù 6 lé lọ́wọ́ o. Wọ́n kóṣù 6 lé lọ́wọ́, ó pé ìwọ̀nba tó wọ́n ó fún rèé. Ọmọkùnrin ti wòkè, omi jẹ́fẹ̀ẹ́ lè bọ́ lójú rẹ̀ pé á adúrún tóun wá ṣe, ṣé ìwọ̀nba oṣù 6 lọ́wọ́ tọ́ sóhun? Ṣùgbọ́n ta ń tó bẹ̀ tí ó sọ pé lébi ọ̀pọ̀n mọ́ re, ta lẹni tí ó sọ pé kábíyèsí ò rí wí? Lọ́ba di pé ọba gbà kámú o, ó sì bẹ́ẹ̀ ọgbọ̀nà lé lọ. Ìgbà tí ó délùú rẹ̀ padà, tààràtà lé àwọn awo rẹ̀ lọ́lọ́. Ìgbà tó débẹ̀, àwọn awo rẹ̀ ọkọ ẹjọ́ rò fún o pé bóun ti gbóǹbì ní ṣe rèé o, ṣùgbọ́n tó fún un rèé. Babaláwo rẹ̀ wá wò látòkè délẹ̀, ó pé ṣé bí wọn náà ṣe múra lọ rèé? Ó ní bóun ṣe múra lọ rèé. Ó ní àá, ó tó bẹ́ẹ̀ lóòótọ́, oníbìíní ò gbọ́dọ̀ fún ọ jù báyìí lọ, torí pé bó ṣe múra yìí ọ̀dà tó, torí pé aṣọ ńlá òun lè yàn ńlá, bá a bá ti rìn òun là á ti kó ni. Àyìn o, bí ó ti jẹ́nu fábala àdé abájọ tòní, abala kejì rẹ̀ á mú wá lẹ́yìn ọjọ́ míì lọ́jọ́ 8, á mú abala kejì wá lọ́jọ́ 8, ibi tá a ti sọ̀rọ̀ nípa pé aṣọ ńlá kọ́ lè yàn ńlá, tá a fi sọ pé bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́, ọgbọọgba ni wọ́n ń ṣe. Àyìn bó ti jẹ́nu fábala àdé abájọ tòní nù. Nígbà tí èèyàn bá ń lọ bì kan, wọn á pé kó múra dáadáa. Ìmúrasí ẹni ṣe pàtàkì o.
Ẹ̀ tó múra bí ọmọ gànfẹ́, iṣẹ́ gànfẹ́ wọ́n è lọ́ o. Èyí tó múra bí èèyàn gidi, wọ́n fi sọ èèyàn gidi lọ. Àfi pé ká jẹ́ kí múra wa kó yàtọ̀, kó máa ṣàkọmọ̀nà ohun tá a dúró fún, kí múra wa kó máa jáwò jíìjì bá a ti ṣe rí, káyé ó lè máa fi ròyìn ẹni dáadáa. Náà fi pé ìrínisí òun ní sẹ́ni lọ́jọ́ bá a ti rìn là á kó ni. Bí ó ti rí nìyàn lábala àdí abájọ fún tòní. Àyàn ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀dá tí ń gbọ́ wa, tó ń wò wá, àwọn olólùfẹ́ ètò Kaftan TV, gbogbo yín pátá la dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ò bá àbá fẹ́ ni, a kì í wòrán ẹni. Àyìn ò ẹ wá jẹ́ sọ kíní kan fún yín o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo olólùfẹ́ iléeṣẹ́ wa pé iléeṣẹ́ Kaftan TV ń gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ sí ni o. Àkàṣe ẹ bọ́ bá tilẹ̀ kọ́ jẹ́ àyàn wọn ní bílẹ̀ ọba bá jóná ẹwà ní ó bùkún. Bàbá ń rí àìṣedéédé kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ̀yin o, gẹ́gẹ́ bí ara gẹ́gẹ́ bí èèyàn náà làwọn arinṣẹ́ ṣe rí, torí pọ́ rẹ sóbí ewu kókó, ọ̀rẹ́ bàálù ọjà, ọ̀rẹ́ bàtà ọjẹ, ẹ̀yin o, kọ̀sẹ́ni tí èèrè rẹ̀. Ṣùgbọ́n bọ́ bá rí báyìí, gbẹ́jọ́ bá ti bọ́yẹ̀, ejò máa ń dọjú dọjú ni o, torí tí ẹyẹ bá rè yẹyẹ máa ń dọ̀tun ni. Kaftan TV Yorùbá tún gbàràgàdìgẹ̀ lọ́nà ọ̀tọ̀ báyìí. Ìdí abá ni pé gbogbo tí ń ṣe bíi kùdẹ̀kùdẹ̀ láìpẹ́ yìí, ẹ má jẹ́ ń tàn yín, àyò yóò dàfẹ́ ẹ̀yìn tẹ́gùn fi sọ, a sì gbádùn ara wa dáadáa àti dáadáa sí. Gbogbo ẹ̀dá tí ń pè wá, tó ń bè wá, tó ń bi wá, tó ń béèrè pé bó ló ti ṣe rí, ẹ má jẹ́ ń tàn yín, bó ti rí nù o, ẹ bó ti rí nù o. Àyò ẹ bá fara dà á fúngbà díẹ̀ ni o, à gbádùn ara wa, á láṣẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ má jẹ́ ń tàn yín, sẹ́ mọ̀ pé iléeṣẹ́ yìí iléeṣẹ́ alálùbáríkà ni láti ọwọ́ bàbá wa alálùbáríkà, a sì ní já yín kulẹ̀ bó ti ṣe jẹ́ nù o. Àyò ẹja bọ́ sí abala ọ̀pẹ́ fọ́ dídùn bí tá a ti lọ sí ìwọ ọmọ olódò ọba. Mò ń lọ wá, mò ń bọ̀ wá, ọmọ náà wà ní mí, wọn ò ní kú sẹ́yìn òdì.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Tẹ́ni gbọ́lá o, ọmọ tẹ́ni gbọ́wéré, ìwọ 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 tí ó dìrẹ̀rẹ̀ kí tí ó lè kì tán. Odídẹrẹ́ ò jẹ́ mọ̀ bí ìwọ gbà lọ, ìwọ ọmọ kẹ́ni gbọ́lá, ọmọ tẹ́ni gbọ́lá o, ọmọ akábì sọ̀rọ̀, ìwọ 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 tí ó dídẹrẹ́ kí tí ó lè kì tán. Sànni àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dòdò bà kẹ́ dúró. Ojú ọ̀rọ̀ wọn jẹ́sẹ̀ yóò tómi rọ̀ kẹ́rẹ́ ojómi ọba ó tòrò, omi ọba bá tòrò, kí la bá mú bọ̀ bá mú bọ̀ so mú bá mú jàjàgbá nílé bàbá tó bí lọ́mọ. Èrò Sànní Àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dọ́dọ̀ ọba kẹ́ dúró o. Sànní Àgbẹ̀ tí ọba torí kọlà yọ sí mọ́ tara nílé bàbá wọn. Àgbẹ̀ ọmọ olólà tí ń sá kẹ́kẹ́, àgbẹ̀mọ olólà tí ń kà bàjá, àgbẹ̀mọ olólà tí ń wà kọ́ abẹ́mẹ́dìde sẹ́nu abẹ́jẹ́jẹ́ jẹ́mọ olólà tí ń bù fẹ̀rí mọ́. Èrò Sànní Àgbẹ̀ sẹ́fẹ̀ kí n kì ìyín ní kì ìyanu múlẹ̀ ní àgbẹ̀ ọmọ dákódákó, àgbẹ̀ ọmọ dábò dábò, ọmọ dádọ̀ dádọ̀, ọmọ gbárùwó lárúgbó rẹ̀ nù gbọ́rẹ̀ ìdùn, ọmọ jáwé tutù bọ̀dọ̀ lẹ́nu sílẹ̀kùn palẹ̀kùn dé. Ìwó tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ wọ̀fà wẹ́wẹ́ wọ́n fi ń délé lé bàbá tiwọn. Ìwó ní Kúránì, ìwó olódò ọba o, ọmọ olódò ọba, ọmọ olódò ọba tí ń jẹ́ Tẹ́nígbọ̀lá o. Èrò Sànní Àgbẹ̀ mo ní mo kì í níbẹ̀ ń. Àdúpẹ́ ìwọ ọmọ olódò ọba Tẹ́nígbọ̀lá, ọmọ Tẹ́ní Igbó wẹrẹ. Ìlú pàtàkì nìwó jẹ́ nílẹ̀ Yorùbá. Ìwó sì ní àyàn ọjẹ́ ìran kan pàtàkì nílẹ̀ Oòduà, tó jẹ́ pé tá a bá sọ nípa ìṣẹ̀dálẹ̀ Yorùbá, a ní sọ méjì mẹ́ta ká tó mẹ́nu bà ìlú Ìwó. Ìlú Ìwó, tá a bá sọ nípa ibi tí orírun Yorùbá wà gangan, ọ̀gángan ọ̀nà tálà ké sọ nílùú Ìwó fìdí kalẹ̀ sí, lójó jẹ́ pé bàbá wò Ìwó lápọ̀ ọ̀tún, ìpínlẹ̀ Ọ̀yọ́ ayé àtijọ́, àárín gbùngbùn ni wọ́n wà. Nígbà wọ́n wá pé ìpínlẹ̀ Ọ̀yọ́ típínlẹ̀ Ọ̀ṣun yọ lára rẹ̀, wọ́n tún bọ́ sí Ọ̀yọ́ mọ́ Ọ̀ṣun, ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n wà láì orí lórí títa àwọn eléèbódé. Ṣùgbọ́n bàbá tó wá wò ó lọ́tún lọ́sì, á rí i pé kò síbi tá a fi wò ó síta gbé wò ó gbà, torí pé bàbá dèlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀rí ibì kan wọ́n pè ní òpópónà Àwó, tó túmọ̀ sí pé Ìwó fìsọ́tún fìsósì ni o. Wọ́n máa pè wọ́n ní ọmọ olódò ọba. Odò ọba ọ̀hún, á rí i pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà, ṣùgbọ́n wò wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A máa pé agbọ́mọ ọba fọ́ṣun, ìdí náà pé agbọ́mọ ọba fún Ọ̀ṣun. Ìbáṣepọ̀ ìpìlẹ̀ ńlọ wà látilẹ̀ o. Ìran Ìwó jẹ́ra aláfẹ́ o. Olódùmarè sì fowó kẹ́ wọn ní gbogbo orílẹ̀-èdè tán bá wà, wọ́n máa ń tàtà jèrè ni o. Àyò àbá sọ nípa ká ṣiṣẹ́ ẹran, ká pẹran, ká tẹran, ká pẹran, àyò tí múlùú dùn, tí mọ́nú ẹni dùn, ẹ̀mọ́jẹ̀ ń tàn yín, ọmọ ló lọ́wọ́jú àwọn akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé ni o, torí pé iṣẹ́ ẹran Olódùmarè fún wọn ṣe. Yàtọ̀ sílẹ̀ yìí, jagunjagun nìran bàbá wọn, jagunjagun nìran bàbá wọn. Bá a ti sọ pé òun ìṣẹ̀báyé tán lónìí, bàbá dé lù wò ó, ìṣẹ̀báyé sì tó wà ń bẹ̀ o, torí pé adébẹ̀ àṣẹ̀dá oríṣiríṣi eégún òbílẹ̀ ọ wà ń bẹ̀. Ṣùgbọ́n lára tó wá ṣe pàtàkì ni pé nínú ẹ̀sìn ìgbàlódé, ẹ̀sìn mùsùlùmí, àyàn Ìwó tó kẹ̀rẹ́ ń bẹ̀ náà fi ń pè wọ́n ní Ìwó oníkùránì. Ká mọ kéwú, ká ka kéwú, ká rọ́ kéwú, ká fa kéwú bí ẹni láyin, àyàn Olódùmarè fún wọn ní o. Àyàn o, lẹ́yìn eléyìí tó wà níta bá tó wá sọ nípa ẹ̀sìn ìgbàgbọ́ tó múnádóko, ẹ̀mọ́jẹ̀ ń tàn yín, ẹ̀ bá tún délùú wò ó, ó tún fara síbẹ̀, ó tún fara jìn síbẹ̀. Ìdí abá ní pé ta fi sọ pé gbogbo ọmọ Ìwó, ìlú tó màsà, tó mọ̀ṣe, tó mọ̀ ètò àìsìn ni o. Mo ṣe kábíyèsí sọ́ba Àwó o, kí bàbá wa kádé ọpẹ́ lórí àṣẹ, kádé pẹ́ sọ́dọ̀ bàbá. Nígbà tá a bá dábàlà àtùn ní gbàgbé yín láti béèrè gbogbo ohun tí ọ̀tàn mọ́lùú Ìwó. Ẹ̀bí ó ti jánu ní abala Àwó lónìí, wọ́n yan fẹ́rẹ́ ni o, torí ká lè so ń gbọ̀wọ́ rẹ̀, ká lè ra pádùnà yẹ. Wọ́n mọ̀ pàwọn èèyàn wọn ó ti mọ wò báyìí pé mo fẹ́ kí wò yọ̀ ọ́ tẹ̀síwájú. Ẹ̀yàn ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú mú mọ́wòrán yìí, kájọ dúnàdúrà. Owó péréte lẹ́sàn fún iléeṣẹ́, á sì ṣe kí ni, á dà pọ̀, yóò dòdìdí, yóò sì bẹ́ẹ̀, yóò jọ, yóò jọ, yóò sì jọra wọn. Àdúpẹ́ bí ẹ ti jẹ́nu o lábala àpẹ́fọ́ dídùn. Láyé àjẹjọ, àwọn tó gbà béèrè gbogbo wọn, wọ́n ti ń kọ, wọ́n ti ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ o, ipa àwọn ti rọ́wọ́ iléeṣẹ́ Kaftan TV o. Àyàn owó tùlù ti ẹni wọ́n fẹ́ràn àsọ̀rẹ́gẹ̀ ọ̀dà, gbogbo kálukú ló ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ tolótolótolóló lórí ẹ̀rọ àkáǹtì rẹ̀. Àyàn ó túbọ̀ pé owó ti dọ́dọ̀ wọn o. Wọ́n sì ti ń dúpẹ́ fún iléeṣẹ́ Kaftan TV, wọ́n dúpẹ́ fún bàbá wa o, àyàn president wa lápapọ̀, àyàn Barrister Wọlé Adébáyọ̀, bàbá dáadáa, bàbá àdùnnú, bàbá àlùbáríkà, bàbá tí ò ní bàjẹ́, ẹ yọjọ́ ẹ wálẹ̀, kò ní yìnrìn fún yín láyé, bẹ́ẹ̀ ni ó ti ṣe rí. Wọ́n dúpẹ́ fún bàbá wa president wa Wọlé wa Adébáyọ̀, ojú ò ní tì yín o, ẹ ṣeun púpọ̀, iná ò ní tán wo yín lágbára tàdáni wáyé. Àyàn ẹnu rẹ̀ làkèrè fi pòjò, ayé òfẹ́nu rẹ̀ pin tì yín nílẹ̀ yìí, lókè òkun àti lórílẹ̀ àgbáyé. Ẹ ṣeun púpọ̀. Èmi máa ń sọ̀rọ̀ kan mo pé bírú yín bá pé méjì ẹ̀ nílùú kan, ìlú òun ò ní pẹ́ dìlú ọba. Àkàṣe bọ́lá bá pẹ́rù yìí náà á wà lórí ipò lórílẹ̀‐èdè ńkọ́, àjẹ́ pé kí gbogbo ayé ọmọ yọ̀tọ̀ mí ní ká máa gbádùn bí ìrànù ṣúgà, ojú òní tì í. Àyàn àdúpẹ́ púpọ̀, gbogbo wọn gbà á o, àdúpẹ́. Ìbéèrè ti tòní, ìbéèrè ti tàyà àjẹjọ tá a wá béèrè, ẹ̀já dáhùn rẹ̀ káwọn èèyàn tán gbà kán lè mọ̀. Ààrẹ nìkan kan tó gbà á ẹ̀yàn, ṣùgbọ́n àwọn kan gbìyànjú. Lára àwọn tó gbìyànjú, àwọn méjì ni o. Wọ́n bọ̀ lóòtú mi sọ̀rọ̀, Fẹ́mi Adémúlẹ̀, kì í báyà ká wà nǹkan kan fún wa, torí pé wọ́n gbìyànjú dáadáa. Ìdí tó fi jẹ́ orí bẹ́ẹ̀ ni pé wọ́n ṣàlàyé. Ẹni àkọ́kọ́ sọ pé ó dárúkọ rẹ̀ o, ìlú tó sì dárúkọ ni ó ní Ìgbàrà Òkè àti Ìgbàrà Odò, Ìgbàrà Òkè àti Ìgbàrà Odò. Ìgbàrà Òkè wà ní Èkìtì, nígbà tí Ìgbàrà Odò náà wà ní ìpínlẹ̀ Oǹdó. Ìgbàrà Òkè wà nípínlẹ̀ Oǹdó, Ìgbàrà Odò wà ní ìpínlẹ̀ Èkìtì. Orúkọ ẹni náà ni Ajíọlá Olúwatósìn Fọlá. Wọn ò sọ bí tí wọ́n ti tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ṣùgbọ́n wọ́n pé orúkọ ìlú náà ní Ìgbàrà Odò nípínlẹ̀ Èkìtì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdàkejì rẹ̀ ní Ìgbàrà Òkè ní ìpínlẹ̀ Oǹdó ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àyàn wọ́n gbìyànjú, a lè sọ pé wọ́n gbìyànjú, ṣùgbọ́n wọn ò gbà á tán o. Ẹnì kejì òun ni Adéwálé AC Adébọ̀wálé Caleb láti Àjọwá Àkókó. Adébọ̀wálé Caleb láti Àjọwá Àkókó, àwọn náà sọ pé Ìgbàrà Òkè àti Ìgbàrà Odò, àwọn méjèèjì ni wọ́n súnmọ́ kí wọ́n gbà. Àwọn yòókù ọ̀gbà rárá o, bọ́lá pé àtẹ̀jíṣẹ́ ń pọ̀ dáadáa, lè máa kà wọ́n lórí afẹ́fẹ́. Àwọn méjèèjì yìí, ó ṣeéṣe kí a ní kí wọ́n ju nǹkan kan sí wọn. Ẹ fà ká nọ́mbà yín ránṣẹ́. Ẹ̀yìn iléeṣẹ́ Kaftan TV bí tí ń ṣe nu àyẹ̀tò rí tolóló tolóló lọ́sẹ̀ yìí. Ẹ̀yìn bó ti ṣe rí nìyẹn o, bó ti ṣe rí nìyẹn. Ìbéèrè wa tòní, ẹ̀yìn o, ẹ parí àlọ́ àpamọ̀ yìí. Àlọ́ àpamọ̀ mẹ́ta péré ní tẹ́ bá ti parí ẹ̀, ẹ mo kí í kú oríire, ẹ̀yìn jẹ̀bùnú. Ẹ mọ̀ jẹ́ ń tẹ̀ lórí ètò yìí láìpẹ́ láì jìnnà. Wọ́n ṣe àmọ́ fi kọ́kọ́rọ́ lé èèyàn lọ́wọ́, a fi kọ́kọ́rọ́ lé, ó lè jẹ́ kọ́kọ́rọ́ mọ́tò, ó lè jẹ́ kọ́kọ́rọ́ fíríìjì o, kò sí ìta àlè ṣe mẹ́. Ìbéèrè àkọ́kọ́, àyàn àlọ́ àpamọ̀ yìí, parí rẹ̀. Wọ́n ní gíga rẹ̀ tórin, gànàkú rẹ̀ tó ẹ̀fọ̀n, ó lójú lábẹ́. Kí ni ìtumọ̀ rẹ̀? Wọ́n ní kó sọ̀túnmọ̀ àlọ́ àpamọ̀ mẹ́ta yìí. Gíga rẹ̀ tórin, gànàkú rẹ̀ tó ẹ̀fọ̀n, ó lójú lábẹ́, ení. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n pé àdàbà kelúkelú awọ ẹ̀bá ọ̀nà, àdàbà kelúkelú awọ ẹ̀bá ọ̀nà, ojoojúmọ́ ní pàrà ọjà. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, àránmọlákàrà àkàrà ṣáájú ọmọdélé. Parí sọ ìtumọ̀ àlọ́ àpamọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Nọ́mbà tí ń lọ lójú mọ̀mọ́wòrán yìí, òun lẹ́fẹ̀ẹ́ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ẹ wá jẹ́ sọ kíríkà fún yín, bẹ́ẹ̀ bá ti tẹ àtẹ̀jíṣẹ́, máa sọ̀lú tẹ́ ẹ ti tẹ àtẹ̀jíṣẹ́ pẹ̀lú ọkọ̀ yín o, kọ́ bá jẹ́ kó àmọ́ disqualify yín bí àṣà àwọn onígẹ̀ẹ́sì ayò, torí àwọn ọ̀pẹ́lẹ̀ ìyàwó tí ó gbọ́ pọ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá sì ti gbà á náà, máa fún yín lẹ́bùn. Àbí ó ti ṣe jẹ́nu. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tó ń so ń gbọ̀wọ́ ètò yìí o, gbogbo àwọn tó ń ṣùgbọ́n wa tí wọ́n jẹ́ ká tẹ̀tí, tí wọ́n jẹ́ àyìngí, tí wọ́n jẹ́ àbàjẹ́, tí wọ́n jẹ́ àkán, tí wọ́n jẹ́ ayọ́jọ́, wọ́n jẹ́ àwálẹ̀. Bàbá wa, president wa, Barrister Wọlé Adébáyọ̀, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹjọ́ òní tì í náà ní tó ń wọ́n yóò lágbára tàdá ni wáyé. Ibi gíga báyìí lẹ múru sí, ibi gíga báyìí lẹ́ẹ̀mọ́ lọ, ẹ̀ ní yọjọ́, ẹ̀ ní wálẹ̀. Àyàn bàbá wa Sheikh Sẹ̀rìfùdíìnì ààrẹ ara gànlẹ́kún, ojú òní tì yín o, yóò máa ṣe é ṣe ní gbogbogbò. Bàbá wa John Oyègbìlẹ̀ Adéyínká Òjò nílẹ̀ Abidjan, yóò ní tìyìn, ẹ ṣé púpọ̀, ẹ̀kọ́ àná ọ̀sẹ̀, ẹ̀kọ́ àdó tì fẹ́tò kéde kọ́gbọ́n. Àyàn títí jábì tá a máa pàdé, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ yìí lójú mú mọ́wòrán yìí. Afẹ́sọ̀lú yóò kó àyàn àsílé, àṣègbéyàwó, àṣìṣọmọ ló kọ gbogbo ẹ̀ pátá alábàáyé darí tí ó jọ tí ó jọ tí ó jọra wọn. Tí jọ́mi tá a máa pàdé, Sáàdù Taofik lèmi jẹ́, Pata of Africa, irúgbìn Elédùàrè. Ọlọ́ọ̀ni sọ mi, fìjìláńtẹ́ ní sọ̀wọ́n ọ̀tá mi. Ọyẹ gbà lẹ́nu mi, sọ́dọ̀ rẹ̀ ẹja máa pé ire o, ire o, ire ire, mo dúró mo rí ire o, ire, mo bẹ̀rẹ̀ mo rí ire o, ire ire owó wọlé mi o, ire.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adípèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.